Ẹ̀yin tèmi jákèjádò àgbáyé, ṣe wà Second National Àdìrẹ Festival yẹn, ṣé ẹ gbàgbé? Ẹ ti ń gbọ́ lórí Bembeyeke TV. Ó ṣe pàtàkì kẹ́yìn náà wà ń bẹ̀. June 12 Cultural Center ni ó ti wáyé ní 14, 15, 16 oṣù kọkànlá. Mr Macaroni gan ti láwọn máa wà ń bẹ̀. Àwọn ó dẹ̀ tún gbé mọ́mì wa wá láti wá ra àdìrẹ. Ẹ̀rí pé ó ṣe pàtàkì kẹ́yìn náà wà ń bẹ̀. Ranek ó wà nílẹ̀ báyìí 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 fún yín. Ẹ kàn sí Àṣàní Àdùkẹ́ Foundation. Àdìrẹ tó jẹ́ ti Ranek tí yín gbà tẹ́ ẹ máa wọ̀ wá lọ́jọ́ yẹn, oríṣiríṣi àwọn aṣọ, bàtà, àwọn ẹ̀ṣọ́ ara obìnrin tí wọ́n fi àdìrẹ ṣe, ó ya pàmbẹ̀. Kẹ́ ẹ darapọ̀ tó ráwọn èèyàn jàǹkànjàǹkàn bọ̀, àwọn ọba aládé, olówù tí òwú, ọ̀tọ̀kùlúùlù, àwọn èèyàn tó lóókọ lóókọ mọ̀pẹ́ yìí náà lóókọ. Ẹ jẹ́ á jọ pàdé ńbẹ̀, ó ṣe pàtàkì. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí.
Are you there? What's going on here? You know when I see people that are doing well, I say, "Oh, you are doing well." I'm here to specially let you know that the second National Adire Festival is happening on the 14th, 15th, and 16th of November 2024 at the June 12 Cultural Center, Kuto, Abeokuta. Trust me, it's going to be fantabulous. Lot of beautiful musical performance, drama, comedy, dance, games competition where you can win fantabulous, fantabulous gifts. You get it now? There will also be Adire showcase. You get it now? Trust me, it will be fantabulous. Who knows? Freaky Freaky Daddy might be there. Daddy Wa might be there to say, all right, or maybe I'll bring Mommy Wa, he will come and buy Adire. You are doing well.
Lónìí ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.